Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìdìde mi lẹ̀ máa ń jókòó tì, gbogbo ìdìde mi lẹ̀ máa ń takò. Ogun ọ̀run á takò gbogbo ẹnikẹ́ni tó ń takò ìṣerere mi. Gbogbo ẹ̀dákẹ́dà tó ní bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ní ìbànújẹ́ ayé ń délé báwọn. Ìbànújẹ́ yóò ní tánu lé ẹnikẹ́ni tó bá ń da ayé mi láàmú. Òfò ò ní tánu lé wọn, ìdààmú ò ní tánu lé wọn. Tó jẹ́ pé ọmọ ológo làwọn máa ń kanra mọ́. Ẹni tó bá lógo ló máa ń dìbànújẹ́ nínú ilé wọn. Ẹni tí ò bá lógo, ẹni tí ò bá lógo, tí ò ní nǹkan kan tí ó ṣe, tí ò ní tí ó ṣe fún wọn, wọ́n ń rí. Ṣùgbọ́n ẹ jẹ́ kán rẹ́ni tó bá ní ayọ̀, tó bá ní ìdùnnú, tó ń gbé nǹkan rere sí ó ní wọ́n mọ̀ threatening. Wọ́n wá ń pariwo Quadri, Sisi Quadri ti kú o, Sisi Quadri ti kú o. Ó ti bẹ̀rẹ̀, wọ́n sunkún Mohbad, Mohbad is dead, Mohbad is dead. Ìwọ́wọ́ tí gan burú, ìwọ́wọ́ tẹlòmíì gan burú. Nkálukú yín kó pàwọ̀ ọwọ́ ẹ̀dà, kó kálukú pa ìwà ọwọ́ ẹ̀dà. Ẹni kálukú tó bá ń hùwà ẹ̀ pé ìwà ẹ̀tọ́, ìwà tí ò dáa, kì í ṣe gbà tẹ́nìyẹn bá kú lẹ́ máa máa post picture, lẹ́ máa lọ wá èyí tó dánú picture rẹ̀ tó dúró, tó gbójú rẹ̀ dúró gẹ́gẹ́. Ìgbà yẹn lẹ́sọ̀ pé ń lọ wà lẹ́sọ̀ pé ẹ fẹ́ fi máa ẹ ń fi fọ́tò ní fọ́tò òun lẹ̀ fi ń ṣe obituary. Ìgbà yẹn lẹ́mọ̀ kí wọn. Ìgbà tó wà láyé, ẹ̀yin lẹ́ ń da ayé ẹni yẹn láàmú o. Bẹ́ẹ̀ ṣe máa kú tán, tẹ́ máa fa ayé ẹni yẹn gba donation lẹ́ máa máa wá ká. Bẹ́ẹ̀ ṣe máa fa ayé ẹni yẹn gba donor lẹ́ máa wá kiri. Ẹ̀yin ò kí promote ìgbésí ayé ènìyàn gbà tẹ́nìyẹn bá wà láyé. Ẹ kí wá bẹ́ẹ̀ nìyẹn ṣe máa gòkè. Kán máa complain lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, mọ̀ ṣe bí ẹni tí ò gbọ́ ni, ẹ ṣe bí ẹni tí ò rẹ́ nìyẹn. Ẹ fẹ́ mọ̀ nǹkan kan tó ṣe, ẹ ti gbogbo ìgbésí ayé rẹ ló dáa. Ó ń kálukú yín kó lọ pa sí ọwọ́ ẹ̀dá, ẹ lọ pàwàdà. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kò sẹ́ni tó mọ̀gbà tí kú ó dé, kò sẹ́ni tó mọ̀gbà tí kú ó wọlé dé. Ẹ̀yin náà, ẹ lọ pàwọ́ ọwọ́ yín dà. Kò dáa kẹ́ máa hùwà ìkà. Ẹ hùwà ìkà mọ́ níwọ̀nba. Ẹ yé provoke ọmọ ológo mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá rẹ́ni tó lógo, tẹ́ rẹ́ni táyé ẹ̀ dùn, tínú ẹ̀ ń dùn, tó ń dunnú, bẹ́ẹ̀ bá àjàjà kẹ́ rí ìgbéyàwó tó ń tàn, tó ń lárinrin, ẹ̀yin kíní burúkú ilẹ̀ bọ́ sínú ẹ̀. Ẹ̀yin online lọ, ẹ bọ́ sínú ìgbéyàwó yẹn báyìí, ẹ̀yin kan iná ni ẹ̀yin lẹ́ ọkọ dé díẹ̀. Ẹ ó ga o, ó ga o. Ẹ̀yin náà lẹ́ ọkọ bọ́ sí díẹ̀. Ẹ wà bínú lẹ́yìn ó ṣe tú ká pátá ni. Ẹni tó bá lọ́kọ, tó bá lóun fẹ́ fọkàn ṣe show off lórí social media, mo fún láàrin ọdún 1 sóṣù 6, ẹ àfi tẹ ẹ tọpinpin inú ilé, àfi tẹ ẹ bá túnú ilé nǹka, ẹ túká iṣẹ́ ọwọ́ yín ni. Bẹ́ẹ̀ rọ́ọ̀rẹ́ àtọ̀rẹ́ táàrin wọn ń dùn bá, àfi tẹ́ ẹ bá ba bẹ̀ jẹ́. Ẹ̀yin máa ń ba nǹkan jẹ́ ní bàṣẹ jẹ́, bàṣẹ jẹ́ ni yín. Ẹ rẹ́ni tínú ẹ bá dùn, àfẹntáyé ẹ bá bàjẹ́, títínú ń bí ẹ promote ológo tiyín. Ẹ kí celebrate ẹni tó bá lógo. Ẹni tó bá lógo, ẹ kí celebrate ẹ. Bí òtún lógo náà, ẹ sọ̀rọ̀. Bó bá lógo náà, ẹ sọ̀rọ̀. Kí ló dé? Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Má jẹ́ kó jẹ́ pàtàkì bá kú lẹ́sẹ̀ máa promote wa. Frustration tẹ́ ń fún lé ayé àwọn èèyàn gan ti pọ̀ jù. Ẹ̀yin lẹ mọ̀ lé ayé àwọn èèyàn sọ, ẹ̀yin lẹ mọ̀ mọ́ ṣe monitor gbèsè ayé èèyàn, ẹ̀yin monitoring spirit. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. I'm not a prisoner. Sọ̀rọ̀ mi lẹ́yìn kí n pọ̀ ọlọ́pàá, màá fẹjọ́ ẹ̀sọ́ ọlọ́pàá. After God na governor, government, ẹjọ́ ẹ̀sọ́ ọlọ́pàá. Kí ló dé? Ìgbà Mohbad ń tẹ́ àwọn sọ yìí náà wà láyé, bẹ́ẹ̀ ṣe frustrate gbèsè ayé rẹ̀. Àwọn eléré ibú ọmọ yẹn ń bẹ láyé ńgbà náà, ó sunkún sunkún sí gbogbo àwọn wèrè lọ́rùn o. Ó sunkún sí gbogbo àwọn akíndanidání, amukun mẹ́kọ̀ọ́, àwọn nǹkan játijàti, rédèdèdè, rándanrandan, àwọn atókùmọ̀kù, àmọ̀nàrún mọ́lọ̀ yìí. Gbogbo pátá ló sunkún sí lọ́rùn. Ló ń lọ bá léyọ kọ̀ọ̀kan tó ń ké, tó ń ké, tó ń ké. Ó lọ bá wọn nínú ilé, ó tún lọ bọ́kọ wọn, ó tún rojọ́ fọ́kọ wọn, báyìí ń ṣe mí. Gbogbo ẹ̀ ló sọ fún ìdílé wọn pé nǹkan báyìí ṣe mí. Wọ́n méjì wọn, wọ́n kọ́ sẹ́yìn ẹ̀yìn kùlé ni. Wọ́n ṣe bí ẹni tí ò gbọ́, wọ́n ṣe bí ẹni tí wọ́n ti gé tiẹ̀ lọ, wọ́n ṣe bí ẹni tétí ẹ̀ ti di, wọ́n ṣe bí ẹni tétí ẹ̀ ti di. Wọ́n dáhùn o, wọ́n ṣe o, wọ́n ṣe nǹkan kan o. Wọ́n dákẹ́ pa síbẹ̀ ni o. Wọ́n máa ṣe nǹkan kan sẹ́ni ẹlẹ́ni o. Wọ́n máa ṣe bí ẹni tó máa gbọ́ o. Ọmọ yẹn máa ké kékéké, ó máa yan yan yan, ó máa sunkún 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 o. Gbogbo ẹ̀rí pátá ló fi hàn àwọn ẹni burúkú, gbogbo àwọn tó súnmọ́ pátá sáwọn nǹkan náà wá jẹ́ tán nísìn. Wọ́n ṣe bí ẹni tán ti gé tí wọ́n lọ ni o. Olórí burúkú, wọ́n retí ọjọ́ ọkú ọmọ ọlọ́mọ tí wọ́n rí bí fi gba donation. Wọ́n retí ọjọ́ ọkú gbà ó wà láyé, tọmọ yẹn ń jìyà, tó ń sọ̀lọ̀rin tán, ló ń gbowó lápò, ó ń gbowó kinní kan lọ ṣèkó mọ́. Olórí burúkú nù wọn, wọn fún wọn ní 2 million, 5 million, 4 million o. Wọn máa dáwọ́ 1 million jọ, kán máa kó lọ fún bàbá àtìyá rẹ̀, kán lọ máa kówó jọ fún wọn, fún ẹbí. Ọmọ sunkún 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 sunkún, ó fẹ́ kéku. Ọmọ yẹn kékékéké, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Olórí burúkú atókùmọ̀kù amọ̀nàrún mọ́lọ̀. Wọn dìde nígbèsí ayé wọn kán ronú wípé àwọn fẹ́ fún ní nǹkan. Wọn ronú àti fún ní ṣìngbá. Ẹ bá gbọ́ ṣìngbá, wọn fún ọmọ yẹn o.
Nígbà tó wà láyé, wọn rí náà rí gbèsè ayé ọmọ yẹn o. Wọn pélé ayé ọmọ yẹn kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé à ọ̀rọ̀ tó tiẹ̀ sókè ti jẹ́ kárùn ẹ lọ́wọ́ ebó òrí ṣòṣe ni àwa ó máa dáwó fún ẹ lóṣooṣù, á máa dá fún gbàrà tán gbọ́ pọ̀ ọmọ yẹn kú bẹ́ẹ̀, olórí burúkú wọ́n gbé donation jáde ni. After donation báyìí, ẹ àtàwọn tó ṣe kinní kan afún ẹ 3 million, ẹ kinní kan post ó fún ní 1 million, lágbájá kan ó fún ní 2 million, kinní kan ó fún ní gbá igbá àwo ó fún láwo. Ṣé lórí burúkú wọn ò rí bàbá ẹ̀ láyé? Àbí gbogbo nǹkan ni bàbá ẹ̀ lọ bá ti ìyá rẹ̀ ńgbà náà, tí gbogbo ń lọ bá ìyá àti bàbá rẹ̀ tán náà ń bẹ̀ wọ́n kiri ìgboro pé kán pọ́n ti ń na ọmọ ìjú gbogbo wọn. Ọ̀gá ọlọ́pàá wọn ń pòyì, wọ́n lọ sọ́dọ̀ ọba kiri, wọ́n lọ sọ́dọ̀ ògbèyàn tán lọ sí police station. Olórí burúkú wọn bá sọ pé àwọn ò rí ẹ ṣé ká lọ sọ́dọ̀ kinní kan, ẹ ó rẹ́rìn músẹ́, ṣé ká lọ sọ́dọ̀ gbá, ṣé ká lọ sọ́dọ̀ Pàṣúmà. Gbogbo wọn pátá náà rí nígbà tó wà láyé tí wọn mọ tí wọn ṣe sí gbogbo náà lẹ́nu òkan tẹ̀ lọ́ba bájọba. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ nà ọmọ ẹ pamọ́, ó wá kú tán, gbogbo yín wá ń sanwó ìbànújẹ́, owó òfò. Ọlọ́run ní jẹ́ káyé dáwọ́ òfò fẹ́mi o. Ayé ò ní dáwọ́ ìbànújẹ́ fẹ́mi o. Ayé ò ní dáwọ́ ẹkún fún mi, wọn ò ní dáwọ́ òṣè fún mi, wọn ò ní dáwọ́ ọ̀fọ̀ fún mi. Gbogbo ẹ̀dákẹ́dà tó yẹ pé gbà tó bá ó ń retí kí èmi kú kó wọn máa dáwọ́ fáwọn ọmọ tèmi, àbí kó ń kú, kó ń kú dànù dànù sí gbó tí wọ́n ti ní rí yẹ́ ẹ̀ mọ́, kó wọn máa sọ pé gbà yẹn lòun ṣẹ̀ṣẹ̀ ń ríṣẹ́, á wá máa kọ́ ti fídíò mi gbogbo ibi tí mo ti ń sọ tọrọ. Ó dẹ̀ sọ nǹkan báyìí nígbà náà o. Gbogbo àwọn ọ̀rọ̀ tèmi ti fi sọ tí mo fi ṣàwàdà, ẹ wà lọ máa kọ́ tiẹ̀ wá, ẹ máa lọ kí mo fi ṣàwàdà àtẹ̀yí tí mo fi sọ lóòótọ́, ẹ máa lọ kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣe lénìí. Ẹ máa wá, ó dẹ̀ ti sọ, ó ti mọ̀ pé òun ó kú, ẹ̀yin lẹ́ mọ̀ pẹ́ kú. Àwọn olórí burúkú, àwọn náà mọ̀ pé àwọn máa kú, èmi ò ní kú. Ẹ̀yin lẹ́ máa mọrú yún. Gbogbo ẹni tó bá ti ń robi sọmọ nìkejì, tó jẹ́ pé ìgbà tó ọmọ nìkejì bá ń sòótọ́rọ̀, ẹ ṣe bí ẹni tí ò rí ni. Ṣé lẹ́ máa ń ṣe bí ẹni tí wọ́n ti gé tiẹ̀ lọ, bí ẹni tí dèdè ti lu létí? Nígbà tẹ́nìyẹn bá wá ń sọ̀rọ̀ tán, tó bá wá ń sòótọ́rọ̀, tó bá ń ṣe nǹkan, ẹ ṣe bí ẹni tí ò gbọ́. Ẹni ní mò ń ṣiṣẹ́, mo jí láàárọ̀ kùtùkùtù tó yẹ kí n sùn, kí n tí sùn látànà tó rọrùn òkun mi, torí gbàtàrà mi balẹ̀ tó yẹ kí n lọ sùn, ó yẹ kí n lọ sùn tí n tí sùn. Nígbà tẹ ní kí n start, can you quickly start the program because we are going to ẹ máa lọ church yín o. Mr Gideon Adeniran, mi ò lè máa sọ̀rọ̀ sórí èèyàn 99 nígbà tí ó rẹ̀ mí. Mo ra data, subscribe ni mò ń lò, bẹ́ẹ̀ náà ṣe ń lò kí wọ́n máa sọ̀rọ̀ sí dí àwọn èèyàn. Irọ́, mi ò lè sọ̀rọ̀, mi sọ̀rọ̀ sí èèyàn kékeré tẹ́ bá ti pọ̀, mi lè sọ̀rọ̀ sí èèyàn. Òfófó mo mú wá fa, mo fẹ́ sòfófó, màá máa béèyàn 20 sọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ wá bí náà wá important, but no, tẹ́ ẹ̀ bá ti pọ̀ mi, ẹ̀ tiẹ̀ wọ 200 kí wọ́n máa sọ̀rọ̀ sí èèyàn 90 rárá o. Mọ̀ sí ń wọ 100, ẹ̀rí pé olórí burúkú, àwọn olórí burúkú mọ́ sàǹfààní yẹn ń jẹ́ ètò mi, wọ́n ń já àwọn èèyàn mi ọrùn dẹ́yìn máa bá wọn jà nítorí mi ò dé tí wọ́n rò láàárọ̀ kùtùkùtù. So tẹ́ bá ti wọ̀n pẹ́ ń lọ church, ẹ̀ tètè máa lọ church yín jẹ́jẹ́. Ẹni tó bá fẹ́ lọ church kó lọ church. Tẹ́ ẹ̀ bá ti wọ 200, ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí 200. Mi ò lóòfó kan tí ń sọ fún yín torí mi ò lè sọ̀rọ̀ àsọdànù, mi ò lè máa ṣiṣẹ́ àṣedànù. Owó ni mo fi ń ra data, mi ò gbowó lé lórí, kò séèyàn kankan tó ń sponsor mi kí n tún máa sọ̀rọ̀ tán. Owó tí mò ń jìyà tí mo fi ń ra data, kí n tún wá máa sọ́dọ̀fẹ́ lófo. Rárá o. Ẹ̀yin ní kẹ́ bá mi máa ṣépè fẹ́ni tó ń flag mi, ẹ̀yin ní bá mi máa fi pè ràn wọ́n níṣẹ́. Gbogbo ẹni tó ń wá sórí page mi, tó gbé àdàmọ̀dì page wá, tó lọ open account, fake account, tó wá fi wá sórí ètò mi, tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá ti ń sọ̀rọ̀ ló máa máa report ètò mi, gbogbo ìgbà tí n bá ti ń post ló máa máa da ètò mi láàmú, ẹ̀yin náà máa bá mi ṣépè fún wọn. Àtẹ̀yin tẹ́ lẹ́yìn òkè, àtẹ̀yin tẹ́ lẹ́yìn ìsàlẹ̀, ẹ máa fún wọn lépè. Èmi gan fẹ́ bọ́ fẹ́ ìborùn lọ church ni o. Ẹ fẹ́ gbé borùn, ẹ lọ church, ẹ fẹ́ gbé borùn. Ẹ̀yin èèyàn wa, ìjọba ọ̀run kù sí dẹ́dẹ́, ronú ẹ pìwàdà. Ikú nìkan ni òpin ìrìn àjò. Ẹni bá ti kú ò kì í padà wá mọ́. Àbí ta lẹ́yìn rí pé ó kú nínú family wa? Gbogbo yín asáré ẹni kọ̀ọ̀kan tó yẹ pé èèyàn ti kú fún rí, ìbá àsọ rẹ̀ bá àsàrà àdúgbò tí ẹ ti rẹ́ nìyẹn padà mọ́. So ikú lè pèrè. Ẹ tẹ́ bá kú tán, ilẹ̀ fẹ́ káwọn èèyàn máa sọ nípa yín? Kí lè fẹ́ káwọn èèyàn máa sọ nípa yín? Ẹ ṣe rere. Ìwà burúkú tán gbélé yín lọ́wọ́, ẹ lọ gbé dànù. Ìwọ tí wọ́n gbéṣẹ́ ẹbí fún, ẹ lọ mọ̀mọ́ ṣiṣẹ́ ẹbí nínú ayé ènìyàn. Ìwọ tán rán bí instigator nínú ayé ọmọnìkejì tí wọ́n rò pé òun ṣiṣẹ́ ẹbí, ẹ̀ jáwọ́ lẹ́nìí, torí pé tó bá ti kú, ó ti tán náà nìyẹn. Ikú náà ní gbogbo ẹ̀, kò sí nǹkan míì mọ́. Àwọn tán bá ṣe dáadáa ni wọ́n sọ, ṣùgbọ́n tó bá wọ̀ láyé, tó bá wò pé kò sẹ́ni bọ́dì tí ó mú ẹ, kò sẹ́ni tí ó mú ẹ, àmọ̀rí ìbá kú ni, kò sẹ́ni tí ó fọwọ́ kàn ẹ́ tó rálágbára ayé ni ẹ. Ìwọ lè pààyàn, ìwọ lè jiyàn, ìwọ lè ran owó níṣẹ́ láti bà tèèyàn jẹ́, láti bà tọmọ nìkejì jẹ́, láti gbógun ọmọ nìkejì wálẹ̀. Ẹ ọmọ àǹtí mi, rọra rọra, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Ṣọ́ra rẹ̀. Bó bá ti parí, ó parí nínú ẹ̀wọ̀ ẹ̀sìn sí kọ́dù. Ṣé ẹgbọ́n tó ṣe? Ìwọ máa rò pé téèyàn gbogbo ẹni tó bá ń ṣàìsàn, ẹlòmíì wá nǹkan kan ò ṣe, ẹlòmíì wá nǹkan kan ò mu. Ó lè ṣe pé omi ni ó mu lásán tí ó dẹ̀ pa lórí, tẹlòmíì ó dẹ̀ gbàbẹ̀ lọ. Ẹlòmíì ó lè ṣe pé ẹsẹ̀ lásán ni ó fi kọ́ gbàrà tí ó dẹ̀ gbàbẹ̀ lọ, tí ó dẹ̀ gbàbẹ̀ lọ. Ẹlòmíì wà, ọmọ Kẹ́mi, ẹ̀lẹ́ o, ẹ káàárọ̀, happy Sunday. Ẹlòmíì wà, ó lè ṣe pé tó bá rọ lásán, ẹsọ̀ lásán ni ó fi kọ́. Àwọn spirit kan wà tó máa ń rìn láwọn àsìkò kan tí ó yẹ káwọn spirit yẹn máa rìn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà máa wà ní kìsà, kó sì máa bẹ lọ́hùn. Ọlọ́run, gbogbo bá ń jáde, gbogbo ewu tó bá wà ní ojú ọ̀nà, ọ̀run bá mi ká kú. Tá a bá rí ewu tàbí páńpẹ́ kọ̀ọ̀kan tí a dẹ́lẹ̀ fún ènìyàn kan, Ọlọ́run má jẹ́ kémi bá wọn kó sí. Gbogbo páńpẹ́ kí páńpẹ́ tí ọ̀tá bá dẹ sílẹ̀, ayérayé, má jẹ́ ń bá wọn kó sí tèmi o. Ṣàánú mi, orí mi má jò gbàbọ̀dè. Gbogbo ibikíbi tí ń bá rìn dé láyé, jẹ́ kí n mọ bójú eré àánú rẹ pàdé. Orí ọ̀fẹ́ rẹ ni kó máa fún mi. Má jẹ́ ń ṣubú o, má jẹ́ ń kọsẹ̀ láyé, má jẹ́ ń fẹnu kọ, má jẹ́ ń fẹnu kọ o. Gbogbo ẹni tí mo bá ṣẹ̀, kó dáríjì mi o. Gbogbo ẹnikẹ́ni tó bá rò pé bóyá ọ̀rọ̀ ẹnu mi kò tẹ́ Ọlọ́run, tó bá dìde ogun sí mi, Ọlọ́run bá mi fi ọmọ tó bí àkọ́bí rẹ̀ ni kó bá mi fi rọ́pò. Ẹ̀dá tí mi ò lé, ẹ̀dá tí ìyá mi ò lé, àdàbí tí ìyá mi bá mórúkọ ọmọ ọlọ́mọ lọ sílé aláwo rí tàbí ilé oníṣègùn láti lọ bàtà ọmọ lẹ́mọ jẹ́. Ṣùgbọ́n tí ìyá mi ò, tí mi ò rírú ẹ̀rí lọ́wọ́ ìyá mi kó lọ bàtà yí ọmọ ọlọ́mọ ẹnìkan jẹ́. Gbogbo ẹ̀dá tó bá ń lépa tèmi, tó ní pé kémi má ṣe rere láyé, kí n má jẹ wọn màmá, káwọn ọmọ mi mọ́, kí ṣe àwọn ọmọ tèmi mọ́ sojú mi, tàbí kí n da ọmọ mi sílẹ̀ fẹ́yàn mi lọ, Ọlọ́run bá mi yọ okùn ẹ̀mí wọn dànù, kó bá mi fi kú ṣe àgbà fún wọn, kó bá mi tó fi jẹ́ kí ikú kó máa bá mi fi kárí inú ilé wọn, kó mú yẹ̀pẹ̀ ibi tó wà lójú àwọn ìran wọn tó ti lọ, kó wà sójú gbogbo ìdílé àtọmọ wọn láṣẹ Èdùmàrè, kó máa bulé wọn lójú. Bẹ́ẹ̀ ni, ẹ ronú, ẹ pìwàdà. Ṣé ẹ rí i pé ilé ayé asán, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, ah, èmi ni mo tó báyìí, mi mo jù báyìí. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, kẹlẹ̀ sáré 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 sáré. Ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ kan, bóyá lẹ́lòmíì gan fi ń ṣe test, bóyá lẹ́lòmíì gan fi ń lọ sílé ìwòsàn, bóyá lẹ́lòmíì gan fi ń rí oúnjẹ gidi jẹ. Nígbà tẹ́ bá wà, oúnjẹ tó bá yẹ kó wà nínú yín, kó fún yín ní energy, kó fún yín ní okun, àwọn oúnjẹ carbohydrate ló pọ̀ jù tẹ́ ń jẹ. Ṣẹ́jọ́ yín wá ní? Ṣebí Nàìjíríà ló fà á? Ṣebí Nàìjíríà ni àti rí fruit jẹ gan ẹ̀ ní rí. Ṣe bọ́lọ́run ni kó ṣàánú fún gbogbo wa, kọ́lọ́mọjà àfọjọ́ ọlọ́jọ́ lọ, kó mọ̀jà rárin nù, kó mọ̀jà àkúkú òjijì tọmọtọmọ, kó mọ̀jà gbélégbọ́ bànújẹ́, kó mọ̀ fòkú wa ránṣẹ́ sílé, kó mọ̀ pè wá ní pèbí, ká mọ̀ gbọ́rọ̀ bànújẹ́ lórí ayé wa. Èyí tó dára jù nínú àwòrán wọn, kó mọ̀ di obituary lójijì, ká mọ̀ gbọ́kú lórí ọmọ, lórí ọkọ, lórí ará, lórí ọ̀rẹ́. Kọ́nà kó ṣàánú fún wa, kó dáàbò rẹ̀ bò wá. Àánú Ọlọ́run ó mọ̀ dé lórí ayé wa. Adémẹ́rọ̀ Pítírísì. Ah, yéè Olúwa, yéè Olúwa, ẹ ronú, ẹ pìwàdà. Nǹkan ni wá sí fún yín láàárọ̀ ẹ̀ nù. Mi ò lófòófó kan tí mo fẹ́ ṣe mọ́. Tó bá yá, èmi ò lè máa sọ̀rọ̀ sí èèyàn tó kéré. Ẹja máa ṣeré. Olúwa fàánú gbà mí. Gbogbo ẹni tó report, ẹni tó da ètò mi rú, yóò Ọlọ́run bá bá a jà. Kí ni máa fà á já? Kí ni máa kó? Kí ni máa bó kó lọ fà á? Kí ni máa fà á já? Kí ni máa bó kó lọ fà á? Ọlọ́run tó dá wọn. Sẹ́rí àwọn kan wà tán máa ń wàásù wèrè, àwọn oníwàásù wèrè kan wà tó máa ń pa mí lẹ́rìn. Nígbà tẹ́ bá tí òkú kú, ìran tẹ́ ẹ̀ rí nígbà tó wà láyé tí ò go viral, tẹ́ bá ti wá gbọ́ pókú yẹn kú, torí pé kò sẹ́ni tó mọ chọ́ọ̀chì yín, bóyá àwọn ọmọ ìjọ yín ò dẹ̀ tiẹ̀ tí ì mọ̀ rárá rárá, ẹ̀yìn tẹ́ ti mọ̀ bóyá àwọn ọmọ ìjọ yín tí ò tí ì mọ̀ kankan pa rẹ̀ ẹ́ tẹ́ẹ̀kan ti rí, ẹ̀yìn asáré bọ́ta torí pé bóyá chọ́ọ̀chì lẹ̀ ẹ bá sáré bọ́ sórí píwèé, ẹ wà máa sọ ìwàásù wèrè fún wa. Ó máa ga fún yín. Ọlọ́run ṣàánú. Ọlọ́run tó gbé ga, ẹmẹni tẹ́ bá rìn sún mẹ́yìn fún, ẹmẹni tẹ́ bá súnmọ́, ẹ má jẹ́ kí wọ́n rán yín níṣẹ́ dé tòrutòru. Ẹ má jẹ́ ń pa yín nípa àyà, ẹ má jẹ́ kán fi yín dájọ́, ẹ má jẹ́ kán fi yín ṣètùtù ògo wọn, ẹ má jẹ́ fi yín ṣètùtù ògo. Ọmọ àǹtí mi, má jẹ́ fi ọ́ ṣètùtù ògo. Sọ́ra rẹ. Mẹni tẹ́sùn mọ́ ẹ̀rí yẹn, donation náà fẹ́ gbà, wọ́n ti fẹ́ gba donation. Ẹ jẹ́ àgbọ̀.
You understand? It wasn't like money was a problem on his own case. I mean, I don't know, but someone, Adaje wrote it there that money was not his problem, that he even had donated 1 million to the In his own words, and
It was too sudden because I mean, I don't know which of the reports was, but for all the common information in all the stories, like it was very sudden. I think everything lasted just between I mean, a day to like 2 days, everything. They said it was hiccuping. I don't know how far those, I mean, those information, I don't know how much.
I don't really, I've not been able to find out exactly what the problem was, but I mean, from information that I'm just reading as I'm talking to you now, they said money was not a problem. It wasn't like
Ìyábọ̀ sọ tó fẹ́ gba donation ni.
That if they can have this account where people can put money into. So
Rárá, ẹ kó ṣìlọ, ẹ mọ́ put money. Ẹ fẹ́ ń gbọ́ Ìyábọ̀ yín, ṣe ń gbọ́ Ìyábọ̀. Ìgbà tí Sisi Quadri wà láyé, mi rò bírú Sisi Quadri wọ́n lè rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Gbogbo wọn rí Sisi Quadri bó ṣe ń já lamba tán, dẹ̀ rí ilé bọ̀bọ̀ yẹn tán, rí bó ṣe ń fò kiri from one place to another tó ń sáká. Ìyábọ̀ Òjó gbákàntì tari kan ní káwọn tiẹ̀ fi dìran gbogbo disability. Àwọn òṣèré mélòó lẹ́rí tí Ìyábọ̀ Òjó lọ ràn lọ́wọ́? Ìbéèrè ni o. Gbogbo àwọn àgbàlagbà yẹn, èwo nínú wọn lẹ rí rí? Gbogbo àwọn tó ṣàìsàn yẹn rí ẹ̀rí, èwo lẹ rí lórí péjì ẹ̀rí tán tiẹ̀ gba donation tán lọ kó fún wọn? Ẹ rí, ẹ lè ríru wọn, but àwọn tó bá ti kú náà máa ń gba donation fún tiwọn. Ẹrú tẹ rí bóyá kan tiẹ̀ rákàntì kan gba, ó lóun ò fẹ́ donation. Ẹ gbọ́ tí family wọn sọ, wọ́n ní kó jẹ́ 30 million gan, àwọn ò kó kalẹ̀. Wọ́n lóun fúnra rẹ̀ gan kó 1 million lè tún kó 300,000, that is 1.3 million ń ló kó kalẹ̀ pé kán kọ́kọ́ máa fi ṣètọ́jú nǹkan tó di pọ́ lọ́jọ́ dé, ó dẹ̀ bá di tiẹ̀ lọ. So owó kọ́ ni problem of politician ni bàbá rẹ̀. Òun fúnra rẹ̀ kọ́lé, ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, tailor ni tó lọ́wọ́n ọmọṣẹ́. Ẹ sẹ́ra àwọn ọmọ rẹ̀ bó ṣe ṣe gìlọ̀, ẹ rí àwọn ọmọ ẹ̀ bó ṣe fine. Ṣe rí ẹ rí àwọn ọmọ ẹ̀ tí gbogbo ara wọn dọ̀tí, ẹ rí wọn ní rí onídọ̀tí, ẹ rí pé àwọn ọmọ ẹ̀ gan fine. Àwọn ọmọ tó tẹ rí mọ́ ṣe ga tó mọ́ ṣe fine, wọ́n neat. Gbogbo family wọn, ẹ wo mọ́ ṣe neat, ẹ lè rí pọ́n dọ̀tí. Ẹ wo inú ilé ẹ̀ gan bó ṣe mọ́ tó tó gbogbo àyíká wọn, ẹ rí bó ṣe tó. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbọ́ bọ́ òwò lẹ́fẹ́ dábọ̀ owó fún bọ́ọ̀ tó gbé kalẹ̀, ẹ mọ̀jú ká máa gba donation lọ́gbèsí ayé yín. Mrs Donation, donation náà ni, donation ni. Ìgbà tán bá wà láyé tó yẹ kẹ́ ẹ ṣàánú wọn, ẹ ní ṣàánú. Àìmọye ọ̀pọ̀lọpọ̀. Ẹ wo bàbá Kọ́lá Oyèwọ̀ tí bàbá yẹn lo catheter báyìí, catheter. Ẹ wo bàbá yẹn láìgbà tí bàbá yẹn ló Ìyábọ̀ Òjó gbọ́rọ̀ tí Kúnlé Àfọ́dù gbé jáde o. Ṣé Ìyábọ̀ Òjó gba donation fún bàbá yẹn? Ṣe ni pé òkú tí wọ́n benefit ń bẹ̀ làwọn máa ń gba donation fún? Ó ṣe jókòó ní Ìyábọ̀ Òjó máa ń gba donation. Wọ́n ṣépè fún ẹni Ìyábọ̀. Ṣé wọ́n bá mi ṣí ẹni? Ó ṣe jẹ́ donation ló máa ń gbà fọ́kú. Àwọn tó wà láyé, ẹ lọ gba donation fún wọn. Bàbá Kọ́lá Oyèwọ̀, ọ̀gá yín sáà ni, àgbàlagbà nú òṣèré ni. Àbọ̀ fẹ́ sọ pé ò rí bàbá yẹn rí. Àwọn tó bá ti kúlẹ̀ máa ń gba donation fún. Bàbá yẹn rí tó ń gbé báàgì kiri o, tó ní òun ló ń lò báyìí o, láti bí ọdún mélòó kan ló ń ti ṣàìsàn o. Ẹ dáwó kó gba donation fún, kẹ́ ẹ fly bàbá yẹn lọ sí UK tàbí Amẹ́ríkà kan lọ ṣètọ́jú ẹ̀, tàbí Africa country kankan, gbé bàbá yẹn lọ, kẹ́ ẹ fly rẹ̀ jáde. Gbé donation tẹ́ fẹ́ ṣe yẹn, ẹ gba donation yẹn, kẹ́ ẹ gbé jáde. Àwọn colleagues yín náà máa fowó sínú ẹ̀. Many many people wọn ni wọ́n kún bẹ̀ yẹn tó pọ́n ti dàgbà tẹ́ ẹ̀ ṣe láàánú mọ́, tó yẹ pé ìrònú gan pọ̀ nínú àwọn. Ẹ rò pé Quadri gan kò ti ní sú ni. Ẹni tó níṣẹ́ télọ̀, tó ní ṣọ́ọ̀bù tó ń ṣiṣẹ́, á gbé ṣọ́ọ̀bù pa, á lọ sí location ọ̀sẹ̀ 2, location oṣù kan, because kò fẹ́ kó go ẹ̀ parẹ́ ní ibi tán ti mọ̀ nìyẹn. Kò fẹ́ kó go yẹn wọlẹ̀, kò fi lè tọ́jú ara rẹ̀. Ó ń já lamba kiri because yóò mú oúnjẹ wá sílé. Kò fẹ́ wojú bàbá tàbójú ìyá, kò wo pé family ń lówó, family gbogbo wọn politician ni, torí stature tiẹ̀ ló kéré jù láàrin gbogbo ọmọ ìyá rẹ̀. Kò fẹ́ ròyìn, ó ń já lamba kiri. Ẹ wá wo ibi tí stress lásán, wàhálà, ẹ wo ibi tó bá dé. Ẹ wá fẹ́ gba donation. Ìgbà tó wà láyé, sójú ẹ̀ fọ́ òrí bó ṣe ń já lamba ká. Gbogbo àwọn tó ń jálamba lẹ́ni tẹ́ ẹ rí yẹn, ẹ̀yin ò lè ṣàánú wọn. Ìgbà tán bá kúlẹ̀ máa lẹ́ẹ̀fẹ́ gba donation wèrè. Mrs oní donation elétò bí ètè pẹ́pẹ́yẹ. Donation yẹn náà ní sábà tiẹ̀ rákàntì kan kìíní kan, ó sì jẹ́ gbà téèyàn bá kúlẹ̀ mọ́ rákàntì. Ẹ tọ́jú owó tẹ́ fẹ́ gbà fún Quadri yẹn, ẹ kó fáwọn, ẹ gbà kẹ́ tọ́jú bàbá Kọ́lé Oyèwọ̀ tó wà láyé. Ìjọ wo lẹ ti rí ìyá gbóǹkan? Ẹ dákun, ẹ bá ń wá ìyá gbóǹkan, mi ò mà rí kí ìyá gbóǹkan trendy. Sálàáfíà ni ìyá gbóǹkan wà o. Ẹ bá wa wá ìyá gbóǹkan torí àrí ìyá gbóǹkan láti bí ọjọ́ 3 lórí. Mo máa ń rí ìyá gbóǹkan lórí social media, mi ò rí mọ́ o. Ẹ bá wa wá ìyá gbóǹkan o, bo ni ìyá gbóǹkan wà? Fóònù mi kejì dà? Ah, mo ń ṣáàjì ẹ. Ẹ dákun, sẹ́yìn èèyàn bá máa rí ìyá gbóǹkan? Sẹ́yìn bá wa rí ìyá gbóǹkan? Mi ò mà rí ìyá gbóǹkan kẹ́ ẹ. Ẹ dákun, ẹ bá mi wá ìyá gbóǹkan. Àwọn ìyá gbóǹkan yẹn tó jẹ́ pé àrí wọn láti bí ọjọ́ 3, a ní láti rí ìyá gbóǹkan. Àìmọye àwọn ìyá àgbàlagbà yẹn tó yẹ kẹ́ ẹ gbowó fún wọn, kẹ́ ẹ ra wá nǹkan fún wọn, kán máa tajà wọn wẹ́rẹ́wẹ́rẹ́, kẹ́ ẹ gba donation fún wọn, ẹ̀ lè ṣe.
Àwọn tó ń ṣẹ̀sán kiri wà nínú wọn tẹ́ ẹ lè ṣàánú fún. Àwọn ìyá tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́ yẹn, tó gbogbo yín ti bá ṣeré tipẹ́, ẹ rí wọn. Ẹ wo gbogbo àwọn bàbá bàbá yẹn tẹ́ ti bá ṣe fíìmù tipẹ́, tẹ́ ẹ rí wọn mọ́. Gbogbo wọn náà ń ronú because ẹ pè wọ́n ṣeré mọ́. Ìrònú pọ̀ nínú ara wọn. Àwọn tó yẹ kán máa pè wọ́n ṣeré, kán máa fi dára yá kò, no matter how much you gave to them, wọ́n sì manage pé ntáyé mọ̀ wọ́n mọ́, wọ́n sì ń ṣe bọ́tẹ́ ẹ̀ pé wọ́n mọ́. Ìrònú ló ń pa ẹlòmíì lọ́nu lítà ìsàn ń pa ẹlòmíì lọ. Ẹ wà kú tẹ́ ẹ wà máa sunkún lórí burúkú lórí social media. Ìgbà ilẹ̀ wà sẹ́nu bí ẹnu ògbín, lẹ́sẹ̀nu dẹ̀rẹ̀ bí pátá aláboyún, lẹ́sẹ̀nu jàǹbá bí òbò tó bí òbò tí rọba báńdì rẹ̀ ti dẹ̀. Ẹ gbẹ́gò wèrè sójú. Ṣé ń gbọ́ Ìyábọ̀ yín? Donation ló tún fẹ́ gbọ́.
These regular seminars where people can go do free checkup, check their self, they'll get more enlightened and, like you said, educated.
You know,
A lot of people in our industry are not educated.
Then another thing I want to ask something. All these actors, Nollywood, they're a big support to the government whenever they want to campaign. Why can't the government have a clinic?
Alábòsí ó wá dorí kodò. Ṣé wọn náà bá wọn débẹ̀? Ṣé wọn náà dé tiwọn sóò fẹ́ wọn? Sọ́tọ̀pù tí àjíkẹ́ àbí kí ló kọ̀ rẹ Ìyábọ̀ yín sóò náà support wọn rí? Sí ó support wọn? Ṣe báwọn náà kọ́kọ́ gbé wọn lọ́wọ́ lé àkọ́kọ́? So gbogbo náà yọ wọn, ṣùgbọ́n torí pé ó ń fẹ́ Òkòyè ń sìn ló lè support Òbí lélẹ̀, so kò dẹ̀ lè jọ́. Tinubu tó ti débẹ̀ ló ti débẹ̀, ní tí ò bá fẹ́ ni kó lọ sùn. Ẹ̀yin ni ẹ̀yin lẹ dìbò fún ní indirectly àti indirectly. So ẹ̀yin lẹ dìbò fún Tinubu, ẹ máa enjoy ẹ̀. Tinubu kọ́ ló bàjọba yín jẹ́ náà, bó ẹsẹ̀ dé ni. Ṣé ojú gbogbo yín fọ́? Òkè yín tẹ́lẹ̀ ẹ̀fẹ́ Tinubu, àwọn tí local government kọ́, àwọn governors ńkọ́? Ẹ fẹ́ Tinubu but ẹ fẹ́ governor. Àwọn arìndìn grammar school, ẹ fẹ́ kí governor yín wọlé but ẹ fẹ́ president. Ẹ rìndìn púpọ̀ jù. Gbogbo náà nìkan mọ́ bá yín ṣe lọ, kẹ́ mọ́ jọ yí mọ́. Ìyẹn kọ́ ni issue. Àìmọye àwọn èèyàn yín, irú donation tó ń fẹ́ gbà ẹ̀ tó rò pò ní opportunity tẹ́ fi lè gba 60 million láàárín 3 days fún ìyàwó Mohbad, fún ìyàwó fún Wùmí. Ẹ lè gba 70 million láàárín oṣù kan o, ẹ lè gba 100 million. Irú 100 million yẹn, ẹ lọ fi kọ́ hospital fúnra yín. Kódà kó jẹ́ kó yín bẹ̀ yẹn, ẹ lọ wá acres of land tẹ́ ẹ máa rà, tẹ́ ẹ máa ṣe sí ọ̀fun rẹ̀, tẹ́ ẹ máa ṣe everything, tẹ́ ẹ máa kọ́ hospital síbẹ̀. Tó bá jẹ́ bọ́ọ̀sì ńlá mẹ́ta, ambulance ni, kẹ́yìn náà lọ máa gba ìwòsàn, kẹ́ ẹ ra equipment síbẹ̀. Ẹ gba donation kí gbogbo àwọn team yín tí wọ́n ní crowd, ẹni tó ní 1 million ní followers, ẹ̀yin tẹ́ ní 5 million, tẹ́ ní 10 million wà bẹ́ẹ̀. Àwọn tó jó lórin, tó jó ṣèré, gbogbo náà ní followers tó pọ̀, káwọn náà fi donation sí, kán lọ ra equipment sí. Ẹ má dúró de ìjọba nìkan, ìjọba nìkan ò lè ṣe. Ẹ̀yin gẹ́gẹ́, ẹrù yín ti pọ̀ tó rẹ̀ ti bímọ tó pọ̀ jù, ń tẹ́yìn gan jẹ́ ti pọ̀ jù, because àwọn ọtí, ògógóró, igbó mímu tẹ́ ẹ̀ mú ti pọ̀ jù, àwọn stress tẹ́yìn gan fira yín ṣe ti pọ̀ jù. So ẹ̀yin náà donate. Donation tẹ́ ń gbà yẹn, ẹ má gba donation fáwọn òkú mọ́. Ó ṣe yé gbà tí wọ́n bá kú, Ìyábọ̀ wọ́n máa ń gba donation. Ah, ó ti yé pátá yẹ táwọn èèyàn bá ti kú lẹ́ máa ń gba donation. Ẹ̀yin náà dẹ̀ lẹ́ máa ń frustration wọn pẹ̀lú gist lover yín. Gbogbo àṣírí àwọn ẹlẹ́ni tí ò yẹ kẹ́ gbé jáde lẹ́yìn ọkọ gbé jáde gbè. Ńgbà bá wá frustrate gbèsè ayé ẹni yẹn, tẹnìyẹn ronú, tẹ àṣírí rẹ tí ò yẹ kó tú, tó yẹ kẹ́ ẹ tú, tẹ ẹ lọ tú àṣírí wọn síta. Gbogbo tí ò yẹ kẹ́ ẹ gbé síta, ẹ ti fi gist lover, ẹ ti fi balẹ̀ ayé àwọn ènìyàn jẹ́. Ọ̀rọ̀ tí ò yẹ kó bọ́ síta, ẹ ti fi gist lover dálé ayé, ilé ayé onílé rú, ẹ ti fi dàrú, ẹ ti fi balẹ̀ onílé jẹ́. Ńgbẹ́ wá bàjẹ́ tán, ẹ wà wá sórí normal page yín tí ń ṣe tìyábọ̀ Òjó, ẹ wà máa fi tìyábọ̀ Òjó sọ pé ẹ fẹ́ fi gba donation. Ògùn ni ó pa yín pẹ̀lú donation wèrè yín tẹ̀ ń gbà. Ẹ má gba donation fáwọn èèyàn mọ́. Ẹ má gba donation fún òkú alàyè ni ẹ má gba donation fún. Kí ló dé? Ó ṣe jókòó ní ìwọ ń gba donation fún. Bẹ́ẹ̀ náà ni máà tíyàwó rẹ̀ kú yẹn, ìgbà tíyàwó wà láyé tó ń ru ìyàwó ẹ̀ kiri, tó ní ìyàwó wọn ń ru kiri pé òun fẹ́ ta ilé onígbà náà, òun fẹ́ fi san gbèsè kankan, tó tí Gistlover lọ gba donation fún. Ìgbà tí ìyàwó rẹ̀ lọ kiri, ẹ̀ gba donation. Ó ṣe jókòó wọ́n fi ṣe yín ni. Ṣẹ́yìn náà ń gbọ́ Ìyábọ̀? Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, Ìyábọ̀ donation ló ń gbà, donation, donation.
Gbajúgbajà òṣèré.
Donation Ìyábọ̀ Òjó ń gbà, tó ó ń gba donation fáwọn èèyàn. Kí ló dé? Ó ṣe jẹ́ donation ìwọ máa ń gbà? Ìwọ ò lè gba donation fáwọn tí ò tí kú. Àìmọye àwọn tó wà nínú yín tí wọ́n ní ìdìrànlọ́wọ́, àìmọye àwọn tó wà nínú yín tí wọ́n nídìí àánú. Ó tiẹ̀ tó bàbá Kọ́lé Oyè wọ̀ yẹn, sábà sọ pé bàbá yẹn ò deserve àánú, sábà sọ pé bàbá yẹn ò deserve oore, afẹ́ sọ pé bàbá yẹn ò deserve ìtọ́jú.
Àwọn bàbá tó ti dàgbà yẹn, gbogbo ń bẹ́ẹ̀ o. Ẹ̀dẹ̀ rí tó ń gbé catheter kiri. Abẹ́fẹ́ sọ pé Kúnlé Afod òṣó rẹ̀ public sáà ni Kúnlé Afod ti play rẹ̀. Ó play bàbá yẹn, bàbá yẹn tó fẹnu rẹ̀ sọ̀rọ̀ níta gbangba, ó tún fẹnu rẹ̀ sọ̀rọ̀ ní bàbá Kọ́lé Oyèwọ̀ pẹ̀lú catheter tẹ̀lé rí àpò lọ́wọ́ rẹ̀. Ó bọ́ síta kó ló fẹ́ gba donation fún bàbá yẹn, kó bóde kó ló fẹ́ gba donation fún òkú Quadri lẹ fẹ́ gba donation fún. Àwọn family rẹ̀ láwọn lówó lọ́wọ́, kẹ́ mọ́ gba donation lórí burúkú fáwọn àwọn onídìí owó wèrè yín. Ìgbọ́n bá kú tán lẹ̀ máa ń ṣàánú wọn. Ìjọ àjò lẹ̀ ń rè kánná tí ìgbà tán wà láyé ẹ̀ kí ṣàánú wọn. Ẹ kó ṣìlọ pẹ̀lẹ́yìn àti donation wèrè yín. Tó bá dẹ̀ jẹ́wọ́ náà ló ń flag page mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọlọ́run máa bú ẹ wo wà fẹ́ẹ́ lè kú dànù. Ìwọ kan gbígbẹ tó sára gbígbẹ ara ẹ gẹ̀ẹ́gẹ́, tábà dẹ̀ ń sọ fún ẹ ò ní gbọ́. Alára pẹlẹbẹ, ẹlẹ́sẹ̀ gbígbẹ, ẹlẹ́sẹ̀ pẹlẹbẹ, ẹlẹ́nu gbígbẹ, ẹlẹ́nu wọ́, ẹlẹ́nu wọ̀rọ̀, ẹlẹ́nu wọ́wọ́wọ́wọ́. Òkú ló fẹ́ gba donation fún. Ẹ gba donation fún Mohbad náà, 62 million bí 61 million tẹ́ gbà. Àárí ààrẹ jẹ́ ààrẹ omira lẹ́nìí. Ẹ tó múnú ilé wọn, ẹ dojú ẹ̀rú pọ̀ ní ṣọ́ọ̀bù tẹ́ ẹ ti gbé tì láti bí ọdún 6. Ẹ ti rówó, ẹ lè fi sí padà, ẹ fi lè renovate ẹ. Níbo lẹ ti rówó? Bó lẹ ti rówó? Àbẹ́fẹ́ sọ pé ẹ rówó látijọ́ tẹ̀ tí ń sọ̀rọ̀ tẹ́ fẹ́ máa fi renovate ẹ̀. Ó ṣe jásìkò ti bí ni owó ti pọ̀ yẹn náà nice gan. Ọlọ́run, àà, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe jẹ́ pé ẹni tí ẹni irú àní ẹ lọ gba donation, ẹ gba donation kẹfì gbé bàbá tí bàbá Kọ́lé Òye bá wú gbogbo yín pátá lẹ máa gbè pè. Gbogbo àwọn Mr Latin rí bàbá yẹn o, wọn lè bàbá Latin tó lóun pera rẹ̀ president tó ṣètè jìnbà ètè jẹ̀ràn bí àti ọ̀nlá yẹn, kó bọ́ta kó gba donation pé a nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn wa o, ẹ ṣàánú wa. Wọ́n máa ní lágbájá kò ṣe team àwọn tàmẹ̀dẹ̀kọ̀, kì í ṣe tápà, kì í ṣe kíní KNTP ní ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ òfò tẹ́ ẹ̀ ń ṣe kiri tí ò ṣàánú fún yín. Àbí ṣe dandan nìkan wà nù ẹgbẹ́ yín kẹ́ tó ràn wọ́n lọ́wọ́? Wọ́n ṣe wájú sẹ́ẹ̀bì tí bí òkè olóoru. Wọ́n lè gba irú àwọn yẹn kẹ́ ẹ̀ dìde kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ sí òda, ẹ lè ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n gbọ̀n bá kú tán lẹ́wàá kaṣọ ọ̀fọ̀, ẹ kaṣọ ọ̀bànújẹ́, ẹ wàá máa rìn kiri, ẹ gbẹ́kùn ìmí yìí náà gbẹ́kùn. Gbogbo tán téèyàn ti kú láyé ni wọ́n ń rukùn olórí burúkú lọ, àtọkọ wọn tó sẹnu pẹ̀mù bíi pẹ̀mú èdè wùrà. Wọ́n rùkùn síwájú báyìí ni wọ́n láwọn sunkún egbére. Bọ́n ṣe ṣe ń gbà tí Murphy náà, àwọn náà sunkún jù, àwọn náà sunkún jù ńgbà tí Táyé, àwọn náà sunkún jù ńgbà tí Kẹ́hìndé olóòbù. Wọn tún kò látẹ̀kọ́ tún gba wọn tún gbòṣogbo náà tún lọ rè sunkún òṣì. Àwọn oníranù, ìgbà tẹ́nìyẹn bá wà láyé, wọn ò ní ṣàánú fún. Ìgbà tẹ́nìyẹn bá ń jálamba kiri, wọn ò ní ráàánú fún. Tó bá tún nígbèga jù wọn lọ, wọ́n tún máa já lọ́ọ̀sì ẹ̀ ní. Tó bá rí pọ́wọ́ ẹnìyẹn ń jí sówó jù wọn lọ, bọ́n ṣe máa jẹ́ ẹnìyẹn wọ́lẹ̀. Gbogbo ọ̀nà wọn máa fi wá àṣírí ẹnìyẹn, bó ṣe ń rìn, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, bó ṣe ń ná, bó ṣe ń lò. Gistlover ni wọ́n lọ rè fi péjì olórí burúkú wọn gbé jáde. Ńgbà tán bá wá gbẹ́nìyẹn jáde tán, wọ́n máa fi normal normal tìyàbọ̀ Òjò, wọ́n máa fi sympathize ẹ̀ ní kúure. Ẹ lọ gba donation wèrè, ẹ̀yin oní donation òfò, ẹ̀yin donation yà. Ó sì jẹ́ donation nìkan lẹ́yìn máa ń gbà. Abẹ́ ìgbọ́rọ̀ tí Ìyábọ̀ sọ ni wọ́n tún fẹ́ gba donation fún Quadri. Kí ló dé tá bá tiẹ̀ rákàntì ẹ mọ́ lákàntì, ẹ mú donation lórí burúkú yín, ẹ lọ gbé bàbá Kọ́lé Oyèwọ̀ tó ń lo catheter, bàbá oní bàbá àgbàlagbà tó yẹ kára rẹ̀ balẹ̀, ẹ gbé tráfù. Ìyá gbóǹkan, ẹ wáyà gbóǹkan lọ. Àbẹ́ ẹ ṣé Ìyábọ̀ fẹ́ sọ pé òun ò rí ìyá gbóǹkan bó ṣe dàgbà tó? Àbọ̀ fẹ́ sọ pé òun rí pé màmá yẹn disability ni? Pẹ̀lú bó ṣe disability tó, ìyá yẹn tó ń fi agbára rẹ̀ pẹ̀lú gbogbo àìlera, àìpé ara, ó tún fi ṣiṣẹ́ torí pé kò sọ́nà míì, kò níṣẹ́ mi tó ń ṣe. Ọ̀nà ibi táyé tì mọ́ nìyẹn. Ẹ rí bọ́n ṣe ń gbé kiri. Gbogbo àwọn ọmọ tó wá ń ṣe content creator yẹn, àwọn náà wá ń fún àwọn people yẹn lóúnjẹ. Àwọn tó ń ṣe content creator, àwọn náà wá ń fún wọn lóúnjẹ náà, ń pè wọ́n sínú eré. Ẹ wo orúkọ Quadri yìí náà, àwọn tó ń ṣe content náà sì jẹ́ jẹ́jẹ́ kọ́ rówó. Ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó sẹ́ ń pè wọ́n ṣiṣẹ́, ara yín náà lẹ máa pè. Bẹ́ẹ̀ bá ṣe ń fira yín ṣe irú yín, ẹ lẹ fẹ́ ṣe fún gbogbo àwọn màmá yẹn. Nígbà tí àwọn màmá yẹn wà láyé, nígbà tí àwọn màmá yẹn wà ń Ṣàngó Òde, táwọn ń ya tán ya iṣẹ́ tán ya fíìmù, táwọn màmá yẹn ń ya fíìmù nígbà tán wà ní Ṣàngó Òde, kí ló dé? Ṣe báwọn ń lò yín àsọmọdé? Ṣe báwọn náà fún àìnígbà náà? Kí ló dé táwọn ò lora wọn àsọmọdé? Kán lora wọn àsọmọdé, káwọn náà tó ṣèyà. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ òde òsì, ẹ̀yin ọmọ òṣì tẹ́kùn gbòòrò sí tó pẹ́ tí ń bẹ́ẹ̀ tí ń star, ẹ̀yin náà lẹ́sẹ̀ ìyá lẹ́tọ́ mọ̀ ṣàbúrò bí kan. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣèyá lẹ́ẹ̀mọ̀ ṣàbúrò. Ọ̀tọ̀ ni ìyá náà, ọ̀tọ̀ làbúrò. Ẹ mọ̀ ṣe méjèèjì pọ̀ ni ẹ wà máa kunjú. Ẹ̀yin náà lẹ́ẹ̀jókòó bíi bàbá bì kan, ẹ̀yin náà lẹ́ẹ̀tún ṣe rí ọmọdé bì kan. Kí ló dé wọ́n fi ṣe é ni? Ṣebí torí ẹ̀ làwọn àgbàlagbà yín ṣe wà. Tẹ bá ń wá ya àwọn ìyá kúnlẹ̀, tẹ bá ń wá bàbá bàbá kúnlẹ̀, ẹ bá wọn òye oníyẹ ìgbà wọn jù sẹ́gbẹ́ kan. Àwọn ìyá tán build yín, àwọn bàtà tán build yín, tán jẹ́ kó go tí yín ó fọ̀ nígbà tí yín, ẹ̀yin olórí burúkú mọ́ sàǹfààní játijàti. Àwọn tán jẹ́ kó go tí yín ó fọ̀ Nígbà ayé tí wọ́n jẹ́ kó go tiyín fọ́n wọn pa náà go tiyín mọ́lẹ̀, wọn láwọn ń ṣe bàbá náà gbàdàn kan, láwọn ń ṣe ìyá kan tó ń ṣe boys. Àwọn people náà máa lò yín àsọmọ. Ó wá dásìkò tí wọ́n ní tòkèdè bá dàgbà, ọmọ ọmọ ní mu ẹ̀yìn àwa máa ya sẹ́nìsìn, ẹ̀yìn náà lẹ́ẹ̀ máa lora yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ tún ti lọ dá team tiẹ̀ sílẹ̀, ẹ lọ kó àwọn míì jọ sínú team tiyín. Àwọn team yín lẹ́ẹ̀ máa lòjọ bíi tọdúnládé. Bọ̀gbà táwọn wà láyé, wọ́n ń lo Ọdúnládé, gbogbo wọn ń lò ní. Ó lọ kó team tiẹ̀ jọ, ó tiẹ̀ dá bá àná. Gbogbo yín yìí tẹ̀ ń ṣe náà dá. Gbogbo àwọn bàbá tí wọ́n lò yín nígbà tí wọ́n tán jẹ́ kó go yín ó fọ̀n tán lò yín dànù, ẹ wá mú ẹ pa wọ́n tí ẹ wá ní wọn ò ní máa kú díẹ̀díẹ̀, àbí kì í sọ̀nà ṣẹ wọn ni ẹ wà kú tẹ́ wà máa ètàn bá bíire nínú yín kó máa gba donation. Wọ́n wà láyé kọ́ lóye, wọ́n wà láyé o, ẹ gba donation fún o. Ó kù díẹ̀, ẹsẹ̀ gbọ́, ó kù díẹ̀ fún yín. Ara mi, ẹ jẹ́ kí n parí gbogbo gym mi kí n lè sáré dáadáa. Máa fojú yín rí lórí social media. Tèmi gájú ti Portable lọ. Kọ́lọ́run mọ́ pòkù ní sọ̀rọ̀. Mi ò tiẹ̀ sóòkù torí pòkù kọ́ lè mí, mi sóòkù, alàyè ni mí. Bẹ́ẹ̀ ni èmi di èmi kì yóò kú ikú kúkú kan bí kò ṣe yíyẹ láti fi òun wọn, láti fi iṣẹ́ ìyanu Ọlọ́run wọn tí ò jẹ́ kí n bá a lọ ní gbogbo ọdún náà wá. So kẹ lọ wábi kú sí. Ẹ jẹ́ kí gbogbo àlọ́ máa comment sábẹ́ wọn. Bàbá Kọ́lé Oyè wọ̀, ẹ lọ da comment bòyá bọ̀ mọ́. Gba donation fún Quadri, gba donation fún bàbá Kọ́lé Oyè wọ̀. Bàbá Kọ́lé Oyè wọ̀ ní àìlera, ṣe bójú rẹ fọ́ àbó fẹ́ sọ pé òun ò rí tí kí náà porúkọ rẹ̀ bó ṣe go viral tí Kúnlé Afọ́d post ẹ̀ tó post bàbá yẹn, àbójú ẹ̀ fọ́ ó? Ah, bàbá yìí, ah, kó wá ní ẹ̀yìn èèyàn wẹ̀, jọ̀wọ́, a fẹ́ràn bàbá wa nú Olúwa kan lọ́wọ́. Àwọn àgbà wa, ọ̀gá wa ni wọ́n. Wọ́n ní nǹkan báyìí, kẹ́ gbé wọn wá, kẹ́ gba donation fún wọn, kẹ́ wá gbé bàbá yẹn, kẹ́ gbé travel out kó lọ tọ́jú ara rẹ̀. Ẹ gbé travel out, à travel out náà ti lè ṣe gbogbo tó ń ṣe bàbá. Ẹ gbé travel, ẹ gbé travel lọ. Tó bá jọ ọmọ kan lẹ lè rán lọ, lẹ lè rán tẹ̀lé lẹ́yìn. Ìbá Africa country lẹ lè gbé wọn lọ. Wọ́n ń tọ́jú àwọn èèyàn ní Africa country káàkiri. Most of African country náà ní equipment tán lè fi tọ́jú èèyàn. Dandan kọ́ ni kó jẹ́ abroad, dandan kọ́ ni kó jẹ́ America. Ẹ gbé wọn lọ. Dandan ni kó jẹ́ European country. Ẹ gbé wọn lọ sí another Africa country tó wà òkè tẹ́ mọ̀ pọ́n ní equipment, ẹ ṣe investigation lé lórí. Ẹ gbé wọn lọ síbẹ̀ kán lọ ṣètọ́jú wọn wálé. Kí ló ṣẹlẹ̀? Ìbá ṣe Asia country, àwọn Asia náà, gbogbo àwọn náà ń ṣiṣẹ́. Bó bá dà kó dà kó jẹ́rú Dubai, ẹ gbé wọn lọ. Kó jẹ́rú Cairo, hospital kún Cairo, ẹ gbé wọn lọ síbẹ̀ kẹ́ lọ tọ́jú wọn, kán dẹ̀ ṣàdúrà fún yín. Rádaràda lẹ́mọ̀ ṣe. Donation lẹ́ máa ń gbà lórí òkú. Ẹ lè gba donation fàlàyé. Ẹ̀yin kan játijàti bí ọ̀rẹ́ eégún. Wọ́n rí játijàti jẹ́tijẹ̀tẹ̀ bí ọ̀rẹ́ eégún. Wọ́n dàbí okùn màálù, játijàti. Ìyábọ̀ Òjó, eléri ibú nìyẹn. Wọ́n ti pè fún ẹbí. Thank you jàre. Wọ́n ní mo sọ dáadáa. The same thing happen to DJ Splash. She collect donation. Ṣé gbogbo donation wọ́n máa purọ́ fún yín pé account number wọn làwọn fi lẹ̀? Wọ́n náà ń pa wọ́n lóríṣiríṣi account number tán ti open lẹ̀ lórúkọ ẹnìyẹn, ó ní wọ́n ó gbé lẹ̀. Wọ́n mọ iye tó ń wọ̀ ọ̀nù ẹ̀ tán ṣe ní táwọn náà ti ń jẹnu. Ẹ yé gba donation fáwọn tó ti kú mọ́, ẹ gbà fáláyè. Quadri ò ní ìdìrànlọ́wọ́ yín. Àwọn bàbá rẹ láwọn ló ẹ̀gbọ́n táàbúrò rẹ wí. Ó ní kódà kó jẹ́ 30,000, 30 million, kò ní 30,000, ó ní kó jẹ́ ₦30 million lẹ́fẹ́ nìsín. Ó lóun ò ní wọlé, ó máa transfer rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Owó kọ́ ni problem àwọn nínú ìran àwọn. Ah, mo like ẹ̀ pa. Ó lọ́nàrẹ́bù lòun náà, olóṣèlú honourable lòun. Ó dẹ̀ sọ fún yín, ó lóun làbílẹ̀ ẹ bóyá ṣe fọ̀n gbàdí ń tiẹ̀, bó dàbí ó ṣe fọ̀n gbàdí bí àmọ̀ làfọ́, ó ṣe fọ̀n gbà bí àmọ̀ làfà báyìí ní èyí tó sọ. Ó lábílẹ̀ kẹrin, òun lẹ́lẹ́kẹrin sí Quadri. Kẹ́lẹ́ mọ̀ pé Quadri tẹ̀ ń wò yẹn, ṣàwáwù yìí ní Ìyábọ̀ Òjó. So kì í ṣe pé torí pé ó ti wẹ́ wọ́n ń wẹ́ tí gbogbo yín wò bí ẹni tí ò já mọ́ nǹkan kan bí ẹran orí rẹ̀ sí ẹ́. Ó wá ṣetán nìsín, ẹ wá lẹ̀ ń gba donation. Tí n bá gbọ́ pin, tí n bá gbọ́ dó, má fi bàtà nà án ní ẹnu wàhálà ẹnu ẹ̀ ajá sí mi lọ́wọ́ ni. Ó sẹnu bí bàtà aṣẹ́wó. They should even build an hospital and àbíjàre àbí o. Ebi mo ṣàlàyé fún wọn lórí TikTok lálẹ́ àná nígbà tí mo ń ṣàlàyé fún wọn lórí TikTok pé kí wọ́n lọ get hospital. Àwọn fúnra wọn náà lè ní hospital fúnra wọn. Eléyìí tí ẹ fi ṣe kinní yẹn, owó tán ń waste kiri àti gbogbo tẹ̀ ń lọ gba treatment lẹ́yìn òdì. Ẹ lọ rẹ acres of land, ẹ kọ́ hospital síbẹ̀, ẹ kọ́ hospital, ẹ kọ́ òkè, ẹ jẹ́ kó wá, ẹ jẹ́ kó kéwọ́, ẹ jẹ́ kó sálẹ̀ là, kó kéwọ́ àkísàlẹ̀ wà. Bó bá yẹ jẹ́ pé ẹ lè kọ́ lólókè, ẹ jẹ́ kó ní òkè lọ, bóyá bíi 20 room ló máa wà lókè, 20 nísàlẹ̀. Ẹ tún kọ́ àwọn bíi boys quarter kéékèèké sẹ́yìn tó ẹ pọ́n níbi ó ní nǹkan ṣẹ́ tí wọ́n máa fi ṣe gbogbo ẹ̀ káàkiri. Ẹ ra equipment mélòó náà ń ta bẹ́ẹ̀dì, student bed?
Àwọn bẹ́ẹ̀dì onírin, èló nípa, èló ní irin tán máa kàn? Àwọn irin tá à ń sọ nípa rẹ̀ yẹn, àwọn welder lẹ máa gbé fún, kán máa ń jó pọ̀, kán máa ń ṣe irin bẹ́ẹ̀dì. Àwọn bẹ́ẹ̀dì student bed yẹn lẹ máa rè ló ń tà wọ́n. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá rà wọ́n, bóyá 30, 35,000 naira náà ń ta ní sàbí ₦40,000. Ẹ wá wò, tẹ́ bá rà, owó ti pọ̀ lẹ́tẹ̀ bá gba donation. Àwọn people yẹn náà máa rí tọ́jú, ẹ máa rí tọ́jú fún wọn. Ẹ wàá máa sọ pé kíní ẹ donate lọ́wọ́ ara yín, gbogbo ilẹ̀ lówó, àtolórin àteléré, ẹ donate pẹ̀lú lówó lọ́wọ́ náà. Ẹ mọye tẹ́ ẹ make bẹ́ẹ̀ ilẹ̀ boost ilé. Ẹ̀yin oní content creator tẹ́ jẹ́ comedian, kí gbogbo yín dáwó pọ̀ pẹ̀lú òṣèré. Gbogbo yín tẹ́ bá wà ìlúkìlú tẹ́ bá wà, kó kálukú yín donate. Ẹ dá ẹ kọ́ síbàdàn, ẹ kọ́ sẹ́kọ̀ọ́, ẹ kọ́ sí gbogbo state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Ní àwọn tó jẹ́ ti Fúlàní náà, ẹ kọ́ síbẹ̀ fún wọn tó jẹ́ tó máa jẹ́ hospital àwọn òṣèré ẹ, àwọn Nollywood, ìbá ṣe music industry, ìbá ṣe comedy kìíní kan ní content creator. Ẹgbó yín, ẹ lọ bẹ, ẹ kọ́, ẹ dáwó iyekíye táyìn náà bá rí, ẹ fi sí i. Bó bá kódà kó bá jẹ́ bẹ́ẹ̀dì mẹ́ta, ẹni tó bá jẹ́ content creator tó ń wò tí lówó púpọ̀, bó bá jẹ́ bẹ́ẹ̀dì mẹ́rin nìwọ lè rà, bẹ́ẹ̀dì márùn ló lè rà, ìwọ náà ṣe nínú iṣẹ́ Olúwa. Bó jẹ́ burglary nìwọ lè rà, gíláàsì ni. Gbogbo yín ẹ̀rẹ́ ẹ̀kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹni tó máa ra glass, ẹni tó máa ra, bó bá jẹ́ pé yẹ̀pẹ̀ nìwọ fẹ́ filẹ̀, tó bá jẹ́ pé cement nìwọ fẹ́ filẹ̀, cement 10 lèmi fẹ́ filẹ̀ o, cement 20 lèmi fẹ́ filẹ̀ o. Gbogbo yín ẹ fi sílẹ̀, kí ọ̀dà ni ẹ fi síbẹ̀, ẹ dà á síbẹ̀, ẹ lọ ṣe kẹ́yìn náà máa ṣètọ́jú ara yín, ẹ ra equipment. Àwọn ọmọ yín tó kàwé wà náà sẹ́ẹ̀ láwọn ọmọ tó kàwé ni rédèrèdè jákujàku lẹ̀ ń bá kiri, àbí kẹ́ ẹ̀ sòṣì, kẹ́ lọ patí, kẹ́ wá wo àwọn àkísà, kẹ́ kó kọjọ́ wọ̀rọ̀ sára àwọn kọjọ́ wọ̀rọ̀ àkísà. Mo fẹ́ ìyá yín fẹ́ rìn tí bá rí sí yín, tí ìyá yín bá rí sí yín wò, ẹ fẹ́ kú lórí social media. Mi ò tí ì dé. I'm not there. Ṣẹ́gbọ́n, I'm not there. Ẹ máa report ẹ o, ẹ report ẹ dáadáa. Orí yín tó burú bí egun tí ń léwé rẹ̀, ẹ̀yin kan rán dandan, ẹ̀yin atókùmọ̀kù àmọ̀nàrún mọ́lẹ̀, ẹ̀yin àgbà yahoo.